Lẹ́yìn oṣù kan tílé-ẹjọ́ rọ kábíyèsí yìí lóyè ló wájà. Olú Òkè tìlú Òkè Igbó, Ọba Lawrence Olúwọlé Babájídé Bàǹgbàlà Kínní ni wọ́n ló ti darapọ̀ máwọn baba ńlá rẹ̀ lẹ́yìn oṣù kan péré tílé-ẹjọ́ gíga kan tó fìkàlẹ̀ sílùú Ondo rọ̀ ọ́ lóyè. Ọba Dókítà Babájídé ni wọ́n ló wàjà láàárọ̀ kùtùkùtù ọjọ́ Etí Friday, ọjọ́ 5 oṣù karùn-ún ọdún 2023 yìí. Aláròye gbọ́ pé àwọn ìṣòro léyìí tí Pàràkòyí àti babalọ́jà ìlú Òkè Igbó, Olóyè Akínbọ̀bọ́lá Adédìgbò ṣáájú wọn ni wọ́n kéde ìpapòdà ọba alayé ọ̀hún láàrin ọjà ọba ìlú láàárọ̀ ọjọ́ Etí Friday, ọjọ́ 5 oṣù karùn-ún ọdún yìí, níbàámu pẹ̀lú àṣà àti ìṣẹ̀dálẹ̀ ìlú Òkè Igbó. Wọ́n ní àwọn ti bẹ̀rẹ̀ ọ̀kan òjọ̀kan ètùtù tó yẹ, èyí tí yóò mú kó rọrùn sí i fún ọba tó ṣẹ̀ṣẹ̀ wàjà ọ̀hún láti tètè dé ọ̀dọ̀ àwọn baba ńlá rẹ̀. Ọjọ́ 23 oṣù keje ọdún 1931 ni wọ́n bí ọba Babájídé sí ìdílé Bámigbọ́lá Olóyèdè. Orúkọ àwọn òbí rẹ̀ ní olóògbé Daniel Àyìnlá Babájídé àti olóògbé Omíyẹmí Onídẹ̀dẹ̀ Babájídé, tí àwọn méjèèjì sì wá láti ìdílé ọba ààrẹ Kúgbàígbé. Ọjọ́ 14 oṣù kẹsàn-án ọdún 2018 ní gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Rotimi Akeredolu, gbé ọ̀pá àṣẹ lé e lọ́wọ́ gẹ́gẹ́ bí Olú Òkè kẹfà ti ìlú Òkè Igbó lẹ́yìn ọdún 11 gbáko tí ipò náà ti ṣófo. Nínú àtẹ̀jáde kan tí akọ̀wé ìròyìn kábíyèsí ọ̀hún, Ọ̀gbẹ́ni Alexander Ọmọjádégbé, fi síta lórí ọ̀rọ̀ ikú rẹ̀ ló ti ní ọ̀kan òjọ̀kan àwọn iṣẹ́ ìdàgbàsókè ní kábíyèsí ọ̀hún ṣe láṣeyọrí láàrin ọdún péréte tó fi wà nípò Olú Òkè. Lára àwọn iṣẹ́ ìdàgbàsókè tó ní ọba Babájídé ṣe ni ṣíṣe agbátẹrù ọ̀nà títúnṣe, kíkọ́ ààfin tuntun, tẹ̀sán ọlọ́pàá, ọ́fíìsì àjọ sífù dífẹ́ǹsì, kíkọ́ gbọ̀ngàn ńlá fún ẹgbẹ́ àwọn Kristẹni CAN, wíwá ibi ìkírun yídì fáwọn mùsùlùmí àti kíkọ́ báǹkì alábọ́dé níbi táwọn aráàlú ń rí fi owó wọn pamọ́ sí lẹ́yìn táwọn báǹkì tó wà nílẹ̀ tẹ́lẹ̀ ti sá lọ. Ó ní ọba Babájídé ló dá iyì àti ògo ìlú Òkè Igbó padà pẹ̀lú bíjọba ìpínlẹ̀ Ondo ṣe kéde ìgbéga ìtẹ́ ìlú Òkè gẹ́gẹ́ bí ipò ọba onípò kínní ní ọdún 2022. Tẹ́ ò bá gbàgbé, lọ́jọ́bọ̀ tọ́sídẹ̀ẹ́ ọjọ́ 13 oṣù kẹrin ọdún yìí ni onídàájọ́ Adémọlá Ẹnikòmẹ̀yìn kéde pé kí wọ́n rọ ọba náà lóyè nítorí ètò oyè jíjẹ nílùú Òkè Igbó ní ìlànà tí wọ́n gbọ́dọ̀ tẹ̀lé ní ìbámu pẹ̀lú òfin ìpínlẹ̀ Ondo ti ọdún 2006. Ó wàá ní ọba Lawrence Babájídé kò kúnjú òṣùwọ̀n láti jọba níwọ̀n ìgbà tí kò ti wá láti ìdílé ààrẹ Kúgbàígbé. Inú oṣù kẹrin ọdún 2018 ni ọba Babájídé gbọ̀pá àṣẹ gẹ́gẹ́ bí Olú Òkè tìlú Òkè Igbó, Òkè Igbó tuntun, lẹ́yìn bí ọdún 11 gbáko tí orí àpèrè ọ̀hún fi wà lófìfo. Lẹ́yìn tó gbọ̀pá àṣẹ ọ̀hún tán làwọn ọmọọba kan, Rufus Adékanyè àti Tèmítọ́pẹ́ Adéoyè, tí wọ́n jẹ́ olórí àti akọ̀wé láti ìdílé ọba ààrẹ Kúgbàígbé, gba ilé-ẹjọ́ lọ láti pẹjọ́ ta ko ìjọba ìpínlẹ̀ Ondo, ọba Lawrence Babájídé fúnra ẹ̀ àtàwọn afọbajẹ ìlú Òkè Igbó lórí ìyànsípò ọ̀hún. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.